Tọ́ ẹ̀yin mi nílé, ẹ wo ọ̀rọ̀ pọ̀ tá a jọ jíròrò nínú fọ́nrán yìí, so ẹ jẹ́ á farabalẹ̀. A máa sọ̀rọ̀ ti inauguration, a máa sọ̀rọ̀ ti woman tó gbé ọmọ lọ́wọ́ náà. Ẹ wo ọ̀rọ̀ ó ṣàṣe díẹ̀, ẹ jẹ́ á farabalẹ̀, ẹ jẹ́ á wo fọ́nrán yìí dé ìparí. Bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ má gbàgbé láti máa share opinion yín lábala àríwísí. Gbogbo nǹkan tá a bá sọ níbí báyìí, kì í ṣe pé a sọ pé gbọ̀ndàn bó ṣe yẹ kó rí nìyẹn, irọ́. Àwa kàn ń share thoughts wa ni. Ẹ̀yin náà ẹ lo abala àríwísí láti share opinion yín lórí nǹkan tẹ́yin náà rò lórí ọ̀rọ̀ yẹn. Alright, so Governor Seyi Makinde is set to set up a judiciary commission to investigate everything wey ṣẹlẹ̀ for Esiele kidnap case yẹn tó ṣẹlẹ̀. Well, I'm really happy for that because when I saw the news, like what I saw was a governor who wants to be very open to the general public. I mean, to let everybody know wetin sup gangan, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan, to investigate.
Today marks another important step in our collective response to one of the darkest moments in the recent history of Oyo State. The abduction of innocent children and their teachers in Orire Local Government Area was not merely an attack on the Ahoro Esinele and Yawota communities. It was an attack on the right of every Nigerian child to learn in safety and on the confidence of every parent who sends a child to school each day. We remain grateful for the safe return of the victims. Yet our duty did not end with their rescue. Rescue, of course, brings relief. I mean, I'm sure Prof and the rest of us, we are relieved. But truth brings closure. Accountability and reform restore public confidence and help prevent a recurrence. And because justice is not only about punishing wrongdoing, it is about learning enough to ensure that the innocent are never again placed in harm's way. There's a little bit of a story to this. My own father actually taught in Ahoro Dada in 1959. He was at St. Luke's. I think they sent them out there for teacher training. So he was there. I was born 8 years later. Let's just assume that he got kidnapped and he was the one beheaded. I would never would have been born. Well, okay, maybe by someone else. So it was for this reason that I called on the international community to support an independent examination of the circumstances surrounding this incident. That call was never about diminishing the efforts of our security agencies, whose sacrifices we acknowledge and appreciate. It was about ensuring that every lesson is learned and every question that deserves an answer is answered.
That is the best thing to do, actually. And I really appreciate Governor Seyi Makinde for this. Bó ṣe yẹ pé a rí oríṣiríṣi, ó níbi tí mò ń lọ actually o. Bó ṣe yẹ pé a rí oríṣiríṣi àwọn èèyàn tó ń sọ̀rọ̀. Different people were just saying things that they don't know. Some people were saying that, okay, when are you going to set up an investigation also into the Bodija incident? I don't want to go into deep into that matter, but then ẹ̀yin ẹ mọ nǹkan tí mò ń try láti sọ. Some people were saying, ah, scammer, a tún ti bẹ̀rẹ̀. Some people were saying that, ah, game tó ti bẹ̀rẹ̀, ó ti fẹ́ cover up lórí ọ̀rọ̀ jet Tí wọ́n rà tí wọ́n parọ́, 'cause some people were saying that jet tí wọ́n rà yẹn wípé na scam. Some people are just saying anything they feel like. Ọmọ ẹ̀dá dámọ̀ lẹ ti rí yẹn, kò sí nǹkan tí ẹ fẹ́ fi táyé lọ́rùn. There is nothing you can do. Okay, so now the question I want to ask is, ṣé nǹkan tí wọ́n ṣe yẹn by setting up a committee to investigate the matter, ṣé nǹkan tó bójú mu ni àbí nǹkan tí ò bójú mu? The answer to that question is nǹkan tó dáa ni nǹkan tí wọ́n ṣe. Ṣé rí tí I don't know why some people are saying all these things, but then ṣé rí, it's better kí wọ́n tètè ṣe investigation, kán ṣe deep investigation, ká mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Let him use his approach. Ìgbà tí wọ́n jáde ńgbà yẹn tí wọ́n nípa àwọn pé UN, you see how a lot of people were trying to bash him pé ṣé nǹkan tá a need nìyẹn? Is why will you call the UN? Ṣé federal government ò lè ṣe investigation wọn ni kíní kan? Wọ́n á tún fẹ́ ṣe investigation nísìn as a state. You are still condemning him. You are still saying a lot of things. Ẹ jẹ́ kí wọ́n ṣe investigation yẹn because now it will help to even know what is causing this thing. Kí ni nǹkan, báwo làwọn bandits ṣe máa ń ronú gan sef tán bá jí àwọn èèyàn tán jí gbé? And lot of, ṣé rí, tán bá bẹ̀rẹ̀ sí ní ṣe investigation yẹn, they will understand a lot of things. Okay, for example now, àwọn èèyàn hate on this Sheikh Gumi because he what he wants, like his own mission is máa ń try láti apologize on behalf of bandits kind of. Òun dẹ̀ máa ń sọ náà rẹ̀, ó ní wípé ẹ jẹ́ ká understand, ká ṣe meeting pẹ̀lú àwọn bọ̀bọ̀ yìí to understand what they want, but a lè ṣe meeting pẹ̀lú àwọn bandits. So the way out, answer to it, òun ló wà níwájú wa yìí. So ẹ gba Governor Ṣèyí Mákindé láàyè láti question, láti gather nǹkan tó fẹ́, láti inaugurate nǹkan tó fẹ́ inaugurate. Let him start it and let's start from the person that we can see, Professor Alamu, Mrs. Principal Esiele jàre, kí wọ́n béèrè lọ́wọ́ wọn àwọn question, kán ṣe more findings, àwọn nǹkan míì tí wọn ò sọ kí, because I believe that kì í ṣe gbogbo ọ̀rọ̀, kì í ṣe gbogbo nǹkan tó ṣẹlẹ̀ òun ni wọ́n sọ nígbà tí wọ́n interview wọn yẹn. There are things, many things that they didn't reveal. So nínú committee tán fẹ́ start yìí náà, àwọn ọ̀rọ̀ tí máa máa jáde làwọn nǹkan míì tó ṣẹlẹ̀ tó jẹ́ pé àmọ́ náà tó tún máa jáde síta. Ẹ gbádùn mi, òun ló tún máa jáde síta. So ẹ jẹ́ ká support the federal government, I mean state government, Ọ̀yọ́ State, in their decision wípé wọ́n fẹ́ ṣe investigation to even know ojútùú ọ̀rọ̀ pé kí ni nǹkan tó fà á. Then woman tó bímọ yìí, tó lọ́mọ kékeré yìí, wọ́n ti ké gbàjarè síta wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣàánú àwọn o, pé kẹ́ ẹ sponsor ọmọ àwọn. Whereas me, I don't feel that ó yẹ kán jáde, ó yẹ kí Nigerian government kó ṣe fún wọn naturally ni. And it's not even her alone, kì í ṣe ọmọ wọn nìkan. Gbogbo àwọn ọmọ tí wọ́n jí gbé ńbẹ̀ yẹn ni wọ́n deserve kí wọ́n gba sponsorship. Gbogbo àwọn ọmọ yẹn pátá, they deserve to be compensated. They deserve a good life. Tí ì bá ṣe pé bí nǹkan ṣe rí ní country náà ni. Ṣé lẹ́yìn ìgbà tán rescue wọn yẹn, wọ́n kàn máa fi wọ́n lẹ̀ pé kán máa lọ? Different, a lot of benefits will come with it now. Well, it is well o. It is well. But then ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá lè ràn wọ́n lọ́wọ́, ẹ bá wa ran woman yìí lọ́wọ́. She actually needs help.
She actually needs help. Ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Yes. She needs help. It's all about updating here. Táwa bá ti rí nǹkan lórí ayélujára làwa máa gbé wá sétí ìgbọ́ yín. Nígbà tá a rí news la ní pé káwa náà sáré update yín lórí bó ṣe ń lọ lórí ayélujára. Wọ́n ti set up committee yẹn báyìí and àdúrà wa ni wípé ó máa ṣèso re, pé gbogbo nǹkan tán máa sọ níbẹ̀ ó máa já sáyọ̀ ni agbára Ọlọ́run. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún ẹ̀yin tẹ́ ń sọ wípé n ò ṣe investigate nǹkan míì, wípé olè ní Governor Ṣèyí Mákindé, ó lọ gbé jet, ó lọ ṣe kinní kan. Me, I'm not saying anything on that, but then ṣe rí lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ ìjínigbé, kidnapping, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún Ṣèyí Mákindé láàyè láti ṣe ohun tán fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tèmi ò sọnù. Ẹ ṣé gan. Ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.